Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Pamọ́ra. Nígbà mo rí èjì mi tó gbé láti ṣàjẹ́ kékeré, tó gbé lọ ṣàjẹ́ kékeré, ta dọ́dọ̀ wọn l'Ógbómọ̀ṣọ́, àtúpadà sọ́dọ̀ ìyá wa Tẹ́jú bí.
Ó ga. Àwa lọ Àwa dá padà sọ́dọ̀ bàbá. Bàbá bàbá.
Bàbá Bàbá gangan.
bẹ̀.
Afúniwásírègùn bàbá gangan.
Láyé Kò jọ kò sí.
Ó dà pé àwọn Ògbómọ̀ṣọ́ gbé dọ́là wá sórí ṣó ilé.
Wọ́n gbé wálé nítorí ọwọ́ tí àlùjọ percussion tó wú wọlé lórí Ògbómọ̀ṣọ́ yìí.
Tó Ògbómọ̀ṣọ́ lẹ́yìn náà.
Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ lẹ̀ ló súnmọ́.
Àwọn la save Ọ̀yọ́.
Àbájọ.
Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́.
Musa àgbọ̀.
Ẹlẹ́wàá tó ṣí sardine.
Alẹ́ àṣìṣàdín àwọn ti ráwo.
I no wonder.
Wọ́n bá ti bọ́ sọ̀yọ́ ká dẹ̀ bọ́ sógbómọ̀ṣọ́ lókun.
Àlùjọ percussion gan fúnra rẹ̀ gan gan àkàfà ìmọ̀.
Ó ga, ó ga, ó ga, ó ga, ó ga. Bá a ti sọ pé inú wa ò kí ń dùn kéèyàn pa mọ́ra. Ayẹyẹ ọdún kẹta ìjíròrò òwúrọ̀ là ń ṣe lórí Kaftan Television Yorùbá. Ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ StarTimes tó dé náà ni gbogbo ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá dé. Níbo wá ní ọwọ́jà iléeṣẹ́ StarTimes ò dé òjàre lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé Kò tí ì sí.
Àgbáńlá ayé. Nílẹ̀ yìí àti nílẹ̀ mìíràn.
Ẹ wà lókè òkun, adébẹ̀.
Rékété.
Bẹ́ẹ̀ wà ní àwọn ìlú wa ń bì adébẹ̀.
Rékété.
Ó túmọ̀ sí pé káàkiri àgbáláyé náà là ń ṣe àjọyọ̀ lénìí. Ẹ sì rí i pé inú wa ń dùn. Onílù gan, àlùjọ percussion gbójú síta jáwọn aráalé orí ẹ̀.
Bọ̀bọ́ yóò gbúdọ̀ wọnú forest, tó bá wọnú igbó, àwọn ẹran á mú ẹ o.
Jáwọn aráalé rí ojú ẹ.
Tó ń lu àwọn ẹran
Èmi ẹ o, àwa rẹ̀ bí o.
Ó ga.
Àwọn ẹmẹ̀wà ẹ̀ náà rèé, ẹ̀yin náà kí àwọn aráalé o.
Àlùjọ percussion sọ pé Àwọn wá tilétilé ni, àbí látòrí tiwọn làwọn ará Ògbómọ̀ṣọ́ ṣe wá, àlejò wa pàtàkì.
Wọ́n pọ̀ jù báyìí lọ. Torí pé
tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ipe a pè yín ẹ̀ẹ́dẹ̀ẹ̀jẹ̀ wa.
Ẹ ṣé o.
Ẹ ṣé àdúpẹ́. Wọ́n wà pẹ̀lú wa ní ọdún tó kọjá, wọ́n sì tún wà pẹ̀lú wa. Ṣé nǹkan tó ń jẹ́ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ọmọ ìlà kejì nìyẹn. Àdúpẹ́ gan ni. A ní jọra wa lójú, a ní jọra wa lójú. Ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ á jókòó.
Ẹ káàbọ̀.
Ṣé
Ẹ kú rìn.
Ṣé o.
Ẹ kú jó.
Ẹ kú rìn. Ah, ẹ rí bá ṣe ń ṣẹ́gun.
Ẹ kú ìfẹ́. Gbogbo wàhálà ayé wa la ṣẹ̀dá.
Nínú nínú ọ̀bọ̀kún ọlọ́yẹ́, a sì tún ṣẹ́gun.
Ọyẹ́ ò bá àpọ̀jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú jó tá a jó àti gbọ̀ngàn táwọn eléyìí sọ sílùú lẹ́yìn.
Kí ló dé? Ṣé ẹ̀mí ni ẹ̀ wá ni? Ah, ẹ rọra sà, ẹ rọra mà, ẹ kú jókòó, ẹ ó ga o. Èjì, kí ló dé?
Ó lágbára.
Ijó yìí lágbára. Ah, ah. Mo sọ lẹ́ẹ̀kan kó tó di pé a jókòó wípé inú èèyàn ń dùn ká pa mọ́ra.
Kò ṣeé ṣe o.
Téèyàn bá bí ọmọ ọdún kan, ọdún kejì, ọdún kẹta,
Ìyẹn ti wàá dùn ẹ̀.
ó tó kéèyàn yin lọ́hùn.
Kókó bẹ̀ ni pé ara ohun tá a fi máa yan Ọlọ́run jù ni pé ọmọ ọdún kan, ìgbà tó yẹ kó rá ó rá, ìgbà tó yẹ kó rìn ó rìn, ìgbà tó yẹ kó jókòó ó jókòó, ìgbà tó yẹ kó pe màmá bàbá omi jẹjẹ ó pè é.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò wá tó ká ṣàjọyọ̀ ẹ̀?
Ó tó, ó tó, ó tó. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin àlejò wa.
Ẹ rọra sà.
Àjèjọjọ́ wọlé Ẹ yára lé fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni ayẹyẹ ọdún kẹta ètò ìjíròrò òwúrọ̀ òun náà là ń ṣe nínú ilé agodo wa ń bí yìí.
Ẹ rọra mà.
A ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ bíi 2 sẹ́yìn, gbogbo ẹ̀ ló dẹ̀ ń rọ́ tìtì
Ló ń rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ bẹ́ẹ̀dẹ̀rẹ́, èjì mi wà ń kalẹ̀ bá ń sọ kan gbọ́.
Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀.
Èjì mi, wọ́n ní tẹ́ bá ti rí, wọ́n ní ẹyẹ ò ní fò kó máa fi apá kan fò, tó bá ti gbá apá kan sókè báyìí á tún gbé kejì. Tẹ́ bá ti rí ọlá, ó di dandan kẹ́ ẹ rí ayọ̀.
Bẹ́ẹ̀.
Àwọn àdúrà tá a dẹ̀ máa ń gbà fún yín náà ní lórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ wípé àti ọlá àti ayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ yín.
Àti ayọ̀.
Ẹ bá mi ṣàmì àdúrà kẹ́ ẹ gbé tọ́ àdúrà mi.
Àmín o.
Ẹ ò bá ti wá ń sọ wípé à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, àwọn àlejò wa náà wà pẹ̀lú wa lórí ètò. Ìyá wa, bóyá ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín, ẹ bá wa ṣàfihàn ara yín fáwọn ará ilé, orúkọ yín, gbogbo iṣẹ́ tẹ̀ máa ń ṣe pátápátá.
Ẹ kú òwúrọ̀ o. Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Victoria.
AKA Tẹ́jú V.
Tẹ́jú V.
Bẹ́ẹ̀, orúkọ táwọn èèyàn mọ̀ mí sí nìyẹn. A máa ń tú ẹwà ṣe, a máa ń wẹ̀, tẹ́ bá fẹ́ wẹ̀, tẹ́ bá fẹ́ ṣe.
Irú ìwẹ̀ wo? Ṣé ìwẹ̀ ojoojúmọ́ ni?
Tẹ́ bá fẹ́ Tẹ́ bá fẹ́ wọ spa, a máa ń ṣe spa.
Ó máa jẹ́ pé máa ń báyàn fi kọ̀ǹkọ̀ǹ gbó ara lójoojúmọ́. Bí
A máa bá àwọn èèyàn tú ara wọn ṣe, a máa ń tú ẹwà ṣe. Ẹni tó bá fẹ́ watch weight ẹ̀, à ń ṣe náà. Then à ń ta product tó máa ń mọ́ tú ara ṣe, tó máa ń mú ara dán. Kò dìgbà tá a bá bóra ká tó fine. Nǹkan táwọn máa ń encourage àwọn èèyàn nílé iṣẹ́ wa nìyẹn. A máa ń run skin test, a máa mọ skin type yín, a máa mọ nǹkan tẹ́ máa lò, a máa mọ pH level yín àti nǹkan dẹ́nẹ́ tó bá ní skin issues, a máa ń diagnose ẹ̀ náà, and dermatologist dẹ̀ ni wá as well.
Ẹ̀yin nìkan tán nínú ilé iṣẹ́ yín.
A dẹ̀ tún máa ń train àwọn èèyàn, a máa ń kọ́ àwọn èèyàn náà níṣẹ́ wa.
So irú àwọn ẹ̀wà ata rí rùmùrùmù báyìí, ẹ lè ṣe ká pẹlẹbẹ.
Kalẹ̀ pa bí tiyín báyìí.
Naturally, láì ṣe pé bóyá ẹ máa lọ máa wọnú machine kan láti fa gbogbo fat yẹn jáde.
A lè máa jẹun yẹn.
No, ẹ máa jẹun, ṣùgbọ́n ó máa náwọn, a máa fún yín sórí diet àtàwọn kọ̀ọ̀kan tẹ́ máa máa lò.
Diet a ní máa jẹun.
No, ẹ máa jẹun normal, ẹ máa jẹun. Yìí ò ní kẹ́ máa jẹun jẹ yín.
Ò ní jẹ
Ẹ kò ní máa jẹ bí eléyìí, ẹ jẹ ẹ̀bà láàárọ̀, jàmàlà lọ́sàn-án, gbogbo àwọn nǹkan báyẹn la máa máa bá yín.
Kọ́ wa ní nǹkan tá a máa A máa wá di figure eight.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Sẹpẹ́, figure eight.
Àdèmọ̀ nǹkan tẹ́ máa lò sára yín tó máa fi máa dán àti pH level bí tẹ́ gbọ́dọ̀ ṣe dé, gbogbo ẹ̀ la máa ṣe. Tẹ́ bá dẹ̀ fẹ́ mọ́ra náà, a máa ṣe náà, gbogbo ẹ̀ la ń ṣe nílé iṣẹ́ wa. A dẹ̀ tún train náà, a ní department àti máa ń train àwọn èèyàn fún náà.
Olówó làǹtì.
Bẹ́ẹ̀ ni, owó ni.
Àmín o.
A kì í hèrà tí ò lọ́mọ nínú náà lórí ètò ìjíròrò òwúrọ̀. Ó ṣe gbà ni lẹ́yìn ìgbà tó rí wọn.
Lẹ́yìn ìgbà tó Wọ́n tún láwọn ní pH.
Ó ṣe gbà. Doubting Thomas.
Wọ́n láwọn ní pH.
Don't be doubting Thomas. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ìyá wa. Bàbá wa lápá bí ọ̀rẹ́ wa, bàbá àṣàlẹ̀ ìjíròrò òwúrọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa kí àwọn aráalé, kẹ́ bá wa dárúkọ yín àti gbogbo iṣẹ́ tẹ́ máa ń ṣe pátápátá.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé o.
Ẹ rọra sà.
Ẹ kú òwúrọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Orúkọ tèmi ni Ọláwálé Àkàndé.
Take me, mo máa gbowó orúkọ.
Ọláwálé Àkàndé.
Àkàndé, ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ilé.
Ó ga.
Ibi tí wọ́n ti ń jẹ kàtàn, tó
tán tó mú nǹkan yangan.
Ogun jajajaja.
Kókó Ògbómọ̀ṣọ́ àjílétérí.
Àwa dénú ọkọ̀ àsinmi.
Bẹ́ẹ̀ni.
Kékeré àṣà ọmọ àjùjùbàlà.
Sọ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀, mo ń gbọ́ wọn.
Àgbàlagbà àṣà ọmọ àjùjùbàlà.
Yóò dáa fún ọ. Ó ṣeun gan.
Ẹ ṣeun sà.
Èmi ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Leopic Company Limited, real estate company. We build, we sell, and we manage property.
Wow. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Leo
Leopic Company Limited.
Company Limited.
Real estate company.
Real estate, ẹ̀ ń talẹ̀, ẹ̀ ń ralẹ̀.
Wọ́n ra
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń talẹ̀, ẹ̀ ń ralẹ̀.
À ń kọ́lé.
Wọ́n bá yàn kọ́lé. Wọ́n kọ́ bíríìjì.
Gbogbo ẹ̀ àtọ̀nà náà.
Aṣọ́nà construction.
Gbogbo everything ó là ń ṣe pátápátá.
Gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe ní Leopic.
Bẹ́ẹ̀ni.
Ayé gbà wá lé mi.
Gbogbo ẹ̀ la máa tú désàlẹ̀ kòkó. A lè ṣeré lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Torí Leopic tá a parí tó bá ti kọjá ọ̀sẹ̀ tá a wà yìí.
HR.
Ah, ah, owó gbọ́dọ̀ wọlé iṣẹ́ ní gbàgbàgbà. Ó dáa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí bàbá wa.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé ẹ nítorí pé a ti ẹ̀ pè yín pé kẹtẹ̀ wá bá wa ṣàjọyọ̀. Ẹ sọ pé àwọn ọmọ kéékèèké wo ni wọ́n ń pè. Bá ṣe ṣe àjọyọ̀ ẹ kó tó ti pé a máa lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá wa. A fẹ́ fi àsìkò yìí ká fi máa kí àwọn alá tó ń ṣagbátẹrù ètò ìjíròrò òwúrọ̀, ká ṣe àfihàn gbogbo àwọn kúrú léni látòrí Wàhídì. Ah, ah.
Wàhídì. Ọmọ Muyina.
Wàhídì tiẹ̀ ti ń bínú, ó sọ pé ẹ́ òun wà ní behind the camera.
Ó bímọ fún ẹ. Oyún oṣù 6.
Jẹ́ kí ìyàwó Wàhídì gbọ́.
No, ìyàwó Wàhídì.
Orin ni o.
Orin àṣà ni o.
Ọlọ́run ti tètè bẹ́ẹ̀ ṣé tó ti tètè yá jẹ́wọ́ nígbà tó ní Wàhídì.
Wàhídì mọ́ ẹ wo, jẹ́jẹ́ ló máa ń ṣe ibi iṣẹ́, ó máa ń dá sùn, máa ń dá jí.
Ẹ ó ga, ó jẹ́ kéyìn mi síta.
Àti kí Wàhídì.
Ẹ já bọ́ sórí Mr. Steven. Ìwọ ni kó máa yànnà náà wọn.
Ṣẹnu jẹ́jẹ́ mu.
Ó pọ̀.
White man looking gẹ̀ngẹ̀ngẹ̀.
Gẹ̀ngẹ̀ngẹ̀.
Ẹ Steven kò ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, Tá bá ní wọ́n jókòó sórí iṣẹ́ tó ń pariwo, wọ́n á ní kíní ò pariwo.
Wọ́n á ní kò pariwo.
Ṣe kíní kan. Ah, Ọlọ́run mọ nọ́mbà oníkálukú o.
Bẹ́ẹ̀ ni o.
Títí ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ kú fọmọnìyàn ṣe o.
Ẹ kú tọ́jú ètò ìjíròrò òwúrọ̀. Ẹ kú tọ́jú Kaftan TV. Ká lọ sọ́dọ̀ Ráfẹ́ẹ̀lì.
Ká lọ sọ́dọ̀ Ràfí. Ọmọ gíga bí òpó.
Another eégún ṣẹnu jẹ́jẹ́ mutí.
Ah, ọmọ rẹ́fẹ̀rẹ́.
So why mi?
Raphael, ah no, ah, ọmọ rẹ́fẹ̀rẹ́ ni Raphael. Raphael, thank you so much.
Scope nati.
God bless you. Bọ̀bọ́ yẹn ga.
Ó handsome.
Ọmọ náà ọmọ pa.
Ó pọ̀.
Ọlọ́run ó pọ̀ jù.
Ó ti tó, má hype.
Bóyá ní ká tún lọ.
Kò mú ATM wá. Raphael ò mú ATM wá.
Ó ṣọmọ dáadáa, ó ṣọmọ dáadáa.
Kò mú wá.
Ó ṣọmọ dáadáa.
Ó ṣẹ̀ wá sórí ètò ìjíròrò òwúrọ̀ tí ò pẹ́. Kò dẹ̀ ra lunch fún mi. Já lọ sọ́dọ̀ AY. Ayọ̀dèjì.
Idán gangan.
Ìyẹn gangan ni.
Idán, idán.
Gangan ni dán.
Idán oríta.
Ó pọ̀.
Idán Kaftan.
Èmi nìkan láàárín mẹ́fà.
AY.
Ọlọ́run máa jẹ́ ọ.
Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́, Ògbómọjúgun.
Ah, ògbó anything.
Gbogbo ẹ̀ ó gbogbo.
Ọmọ jẹ kàtọ́kọ́ tó mú kan yan gan.
Adúmáadán. Ah, Ọlọ́run á máa kún ẹ lọ́wọ́ o.
Ó ga.
Àtẹ̀wọ́.
Ó gbé fún. Já lọ sọ́dọ̀ Ṣọlá.
Ṣọlí.
Ṣọlí.
Ah, Ṣọlí, Ṣọlá ti wá dèèyàn dáadáa.
Ó ti dèèyàn dáadáa.
Tẹ́lẹ̀ máa sọ pé Ṣọlá Ṣùgbọ́n èèyàn dáadáa.
Òun náà ò ṣe bẹ́ẹ̀ mọ́. Kò ṣe kíní ẹ̀ mọ́.
Kò ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó dáa. Gbogbo ẹ̀yin tó kù tá a bá rántí, má bínú.
Àwọn editor wa.
Ká bọ́ lọ sọ́dọ̀ àwọn editor. Olúwarántí mi, Rántí Fádàrè, ọmọ pupa bíi táyà, Irọ́, bíi táyà mọ́tò kọ́.
Táyà mọ́tò. Ọmọ pupa bíi kí la máa Àtùpà pálọ̀.
Bíi àtùpà pálọ̀ ni.
Tó bá wọ ibi tó dúdú báyìí, ìmọ́lẹ̀ máa dé.
Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ bọ́tìnì.
Ó máa ń tẹ̀ lọ́tùn, máa ń tẹ̀ sósì.
Ó ga.
Obìnrin bí ọkùnrin.
Very hardworking editor wa, Sarah.
Sarah.
We love you. A fẹ́ràn yín.
Ọmọ Íbò tó ń sọ Yorùbá bí
Ẹ kú iṣẹ́. A máa lọ sí ọ̀dọ̀ library náà, Ọmọlọ́lá Àkànbí.
Thank you.
Ah, ẹ ṣé gan ni, thanks for being there.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀,
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dáa, má jáde nà pẹ̀lú gbogbo ẹ̀yin tó kù tá a bá ti rántí, a sì tún ń bọ̀. Ká tún kí alága ètò ìjíròrò òwúrọ̀ ọdún kẹta yìí, Third year anniversary wa.
Bẹ́ẹ̀ni. Iṣu atẹnumọ́rọ̀ òkè.
Nítorí pé wọ́n ní aṣojú lórí ètò yìí lénìí, àwọn ọ̀rẹ́ wọn, àwọn náà jẹ́ èèyàn pàtàkì, àwọn wá ṣe àlejò pàtàkì, but wọ́n tún wá jẹ́ ọ̀rẹ́ fún alága.
Ọ̀rẹ́
So tí wọ́n tún wá di méjì.
Fún alága pàtàkì.
Ah, tó ń sọ yẹn yé mi.
Fún alága pàtàkì. Alága pàtàkì. Ọ̀rẹ́ pàtàkì sí alága
Sí alága pàtàkì. Gbogbo ẹ̀ pàtàkì lórí ètò pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Lórí tẹlifíṣàn pàtàkì.
Gbogbo ẹ̀ pàtàkì.
Ó dà bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Elijah Adégòkè Adébíyì, a kí yín gan ni. Ẹ ṣé fún gbogbo ìgbà wa. Bá dẹ̀ ṣe tí ń kí Ògbómọ̀ṣọ́ látàárọ̀, àwọn bàbá wa tó wà lórí ètò náà, wọ́n ti ń bá wa ṣe pé,
Jẹ́wọ́ pé ìbílẹ̀ làwọn.
Wọ́n ní àwa ti jẹ́wọ́ páwa gangan.
Àwa gangan làwa.
Àwa gangan wà
Bẹ́ẹ̀ lórí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ń wú nílé lóko lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin ọmọ Bẹ́ẹ̀ ni, tẹ wà lẹ́yìn odi, ẹ ò ní gbé sájò o.
Orí tí mo tún rántí
Àmín o.
Àmín o, àmín. Àmín o. Gbogbo àwa ìlú tó kù náà, gbogbo wa pátápátá.
Àtọ̀yọ́, Ọ̀ṣun, Ìbàdàn, Èkìtì, Oǹdó, Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àní gbé sájò o.
Bàbá wa, já bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ bàbá wa. Gẹ́gẹ́ bí ayẹyẹ àti gbogbo ẹ̀ tá à ń ṣe. Ìdí iṣẹ́ tiyín la máa ti sọ̀rọ̀ ká pé kí lẹ fẹ́ fi bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ yín, kí àwọn èèyàn tán kọ́yá kán máa lè tẹ̀síwájú àwọn nǹkan tí ẹ ti rí bí ìrírí tó lè dá wa lẹ́kọ̀ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nídìí iṣẹ́ tí ẹ̀ ń ṣe.
Well, ní pàtàkì jùlọ nípa ọ̀rọ̀ iṣẹ́ tèmi ń ṣe, which is building.
Bí láwọn ìrírí yín.
Oríṣiríṣi ilé tí wà dáadáa, pàápàá jùlọ lásìkò tí ilé ń wó káàkiri ńsìn, because a lot of people wọn kì í pe àwọn engineer tó péjú owó láti ṣiṣẹ́ ilé wọn, àwọn quack, because they are very cheap.
Tí wọ́n kọ́ṣẹ́
Tí wọ́n kọ́ṣẹ́ kójú òṣùwọ̀n, tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ ẹ ṣe, wọ́n máa pè pé "Wá bá wa ṣe ilé," because owó wọn cheap. Wọn kì í pe engineer láti sọ pé "Wá bá mi kọ́lé yìí o."
Wọn ní pe engineer tó kójú òṣùwọ̀n.
Wọn kì í ṣe gbogbo ẹ̀ dáadáa.
Lópìk.
Tó bá yá, tó bá kọ́lé tán, ilé wa dà wó.
Orí iyanrìn ọkọ sí.
Ó parí. Wọn ò ní ṣe foundation dáadáa, wọn ò ní ṣe so many things dáadáa. Tó bá ti wá yá, ilé wa wó, wọn máa blame pé, "Ah, bàbá ẹnìkan ló ń ṣe àwọn," which is not. Àwọn náà ń ṣera wọn because wọn pe ẹni tó kójú òṣùwọ̀n láti bá wọn kọ́lé.
Àwọn náà ń ṣera wọn.
Lọ́wọ́ ayé nínú.
Then most of the time, táwọn èèyàn bá ra lẹ̀, wọn kì í ṣe, wọn ń ṣe search wọn dáadáa. Now ní Lekki.
Bàbá wa, ẹ jẹ́ ká ṣe báyìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ dáadáa nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń dojú kọ irú nǹkan báyìí. Kò sẹ́ni tó wà láyé tí ò ní gbélé.
Bẹ́ẹ̀ni.
Bí gbogbo wa ṣo tá a jáde lọ láàárọ̀, tá a bá ó di dandan ká forí wọ̀ sílé.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a jáde lọ gan, ilé iṣẹ́ gbogbo inú ilé náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kọ́ bá wa yànnàná ẹ̀ dáadáa. Ẹ já dókè lọ́hùn náà ká fẹsẹ̀ rajó díẹ̀. Tá bá padà dé, kí bàbá wa lè wá gbé ọ̀rọ̀ yìí ńlẹ̀ débi tí ó máa lè wọ̀ wá lákínyẹmí ara. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fọ́fẹ́ náà jẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ̀ tí ẹ̀rí ọwọ́ ijó tá a gbé wọlé, àdẹ ijó jó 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 jó. A ti gbà pé gbogbo àsìkò gan ó ti lọ tán. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa. Mo wà ń bí, èjì mi náà wà ń bí.
Ayọ̀ ló kún ọkàn wa.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀ kún ọkàn tàwa, ó kún ọkàn àwọn àlejò wa.
Bẹ́ẹ̀ni.
Ó tún kún ọkàn àwọn tó mú gọ̀ǹgọ̀ dání gan pàápàá.
Ó mọ̀ pé àwa ò láwọn àlejò tó jẹ́ pé wọ́n máa ní àwọn àlejò, àwọn wá bá ń ṣàjọyọ̀ bọ́ inú wọn ò yọ̀, ọkàn wọn ò yọ̀.
Láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ àjọ̀dún ìbáyìí. Àwọn ẹtí mi ti ẹ̀rí jó lẹ́sẹ̀ wọn rí.
Bẹ́ẹ̀ni.
Mo rí jó lẹ́sẹ̀ wọn lé.
Hey, ó pọ̀ yẹ́yẹ́, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta.
A dúpẹ́ fọlọ́run.
Ẹ ò bá ṣe ń dúpẹ́, bẹ́ẹ̀ náà ni àwọn àlejò wa náà ṣe wà ń kalẹ̀, wọ́n ṣe wà níbí. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Bàbá wa ní apá ọ̀hún, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé.
Kó tó di pé a lọ sí òkè lọ́hùn, ẹ ń ṣàlàyé fún wa, à ń sọ pé nípa ti iṣẹ́ ọwọ́ yín, àwọn ìyànjú tẹ̀ fẹ́ gbà wá, ẹ sì ti mẹ́nu lé àwọn ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé púpọ̀.
Bóyá kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yẹn lẹ̀ ká tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé táwọn èèyàn bá fẹ́ kọ́lé, kọ́ máa pe àwọn quack láti bá wọn kọ́lé.
Yes, sir.
Wọ́n pe qualified engineer, qualified architect láti bá wọn ṣiṣẹ́ ilé wọn. Because ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe tó jẹ́ pé at the end of the day, ilé wọn máa ń dà wó. Tí ilé bá wá wó tán, wọ́n máa blame ẹ̀ lórí àwọn kan. Meanwhile, àwọn gan ti ṣe mistake, àwọn tó yẹ kó bá wọn kọ́, wọn kò bá wọn kọ́. Then lórí ilẹ̀ rírà náà, tí wọ́n bá fẹ́ ra ilẹ̀, kọ́ máa ṣe ìwádìí dáadáa. Kọ́ lọ sí Alausa, kọ́ lọ search. Like now, presently, like bí ọjọ́ mélòó kan sẹ́yìn, wọ́n ń wá àwọn ilé kan ní Lekki. Wọ́n sọ pé ilé yẹn orí canal ló wà. Meanwhile, tó jẹ́ pé wọ́n ṣe search wọn dáadáa, tó lọ wádìí, wọ́n á mọ̀ pé ilé táwọn fẹ́ kọ́ ẹ̀ kò tọ́ ká kọ́ sílé síbẹ̀ torí ilé canal ló wà. Now, wọ́n ti ń lose billions of naira tó fi kọ́lé wọn. Which is not supposed to be so. Torí pé wọ́n ṣe ìwádìí dáadáa.
Dáadáa tó.
Nǹkan tó fà á ní báyìí báyìí wọ́n sì ń wọlé yẹn lọ Lekki báyìí. So gbogbo àwọn wọ́n ń wo lọ báyìí báyìí lórí canal nílé yẹn wà. Ó dẹ̀ máa disturb. No, á pọ̀ bí like 20, 50 tó pọ̀ rẹpẹtẹ, àwọn big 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 building tó ti parí, billions of naira. Torí èlò náà fi ṣe wádìí l'Alausa, wọn ò lọ ṣe. So those are the things. But a lot of them máa ní lọ ṣe kínní yìí kẹ́ tó kọ́ lánàá. Kò mí, a máa settle ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So those are the things. So àmọ́ ń fi àsìkò yìí sọ fún àwọn ará ilé pé tẹ́ bá fẹ́ kọ́lé, ẹ ra ilẹ̀ yín, tẹ́ bá ra ilẹ̀ tán, ẹ má sọ pé ẹ ti ra ilẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀, ẹ lọ search fún dáadáa. Pé ṣé ilẹ̀ yìí, ṣé kò ń ṣe pé government máa kọ́ nǹkan síbẹ̀ lọ́jọ́ iwájú? Ṣé kò ń ṣe pé orí canal ló wà? Ṣé kò ń ṣe pé government reserve area ni pé wọ́n máa padà gbà lọ́jọ́ iwájú? You should do their diligent search dáadáa, yeah. Tó bá ṣe gbogbo yẹn nìkan wá bẹ̀rẹ̀ sí, tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́lé náà, kán lọ bá LASBCA, àwọn àjọ Lagos tó wípé àwọn náà máa mọ̀ bí ilé bó ṣe máa dúró, wọ́n á ṣe lab test fún wọn, cement ẹ pò yìí ṣó tó àbí ò tó. Ẹlòmíì tó yẹ kán ti ṣe columns báyà, wọ́n yẹ kán lo five bags, wọ́n á dẹ̀ manage two bags jàre bí kò ti dúró náà ni. Meanwhile, five ló yẹ kán lò. Ó yẹ kán lọ ṣe test lọ́dọ̀ government, government máa wá sí site, wọ́n bá wọn, ah, ok, cement yóò tó, ẹ fi cement díẹ̀ sí o, kó lè gbé lè dúró. Wọ́n á skip gbogbo yẹn, wọ́n á ní, ẹ jẹ́ á lo méjì àbí mẹ́ta jàre, tá bá di ṣe ó máa dúró, ó máa dúró, but láìpẹ́ láì jìnnà ó máa padà wó. So a lot of people don't know that. So mo ń fi àsìkò yìí rọ̀ àwọn èèyàn wa pé tẹ́ bá kọ́lé, ẹ má kánjú, ẹ farabalẹ̀ kọ́, ẹ dẹ̀ lo irin tó tọ́, ẹ lo cement tó tọ́, ẹ dẹ̀ lo àwọn engineer àtàwọn abánikọ́lé tó kójú òṣùwọ̀n, tó kójú owó.
Ẹ ṣeun bàbá wa, ẹ ti mọ̀ pé tá a ṣe máa ń ṣọdún báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lẹ máa kọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìmọ̀ràn lẹ máa gbà látẹnu àwọn tó kójú òṣùwọ̀n tí wọ́n jẹ́ professional tá a máa ń gbé wá. Ẹ ṣeun, a sì tún padà bọ̀ lọ́dọ̀ yín. Ìyá wa, lọ́dọ̀ tìyín náà, nípasẹ̀ iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ gbà wá nímọ̀ràn,
Ẹ làwọn ará ilé ní òye àwọn nǹkan tó yẹ kán tún máa ṣe tí ẹ ń sọ̀rọ̀ àwọ̀ lẹ́ẹ̀kan tí gbogbo ẹ̀ á fi máa dà, tí ìgboro gan á fi dùn. Nítorí ẹ̀ la ṣe ń ṣọdún káwọn èèyàn lè rí nǹkan ẹyọ kan tàbí méjì mú.
Ẹ ṣe, olótùú.
Yes, ma.
Lórí ọ̀rọ̀ ẹwà yìí, ó ti di nǹkan tẹ́ kí gbogbo èèyàn náà ti wà conscious of bọ́n ṣe ń look.
Ọkàn àwọn èèyàn tí ń wà
wà ní díẹ̀. So nǹkan tọ́kàn èèyàn bá dẹ̀ ti ń wà ní díẹ̀, mo fẹ́ ká mọ̀ wípé ká funfun nìkan kọ́ lẹwà o. Nǹkan táwa máa advice àwọn èèyàn nílé iṣẹ́ wa nìyẹn. Ẹ lè rí ẹlòmíì káwọ̀ ẹ̀ máa dán, kọ́kàn ẹ̀ gan balẹ̀. Kò dìgbà tí ọwọ́ ẹ̀ bá funfun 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 yẹn gan, ó níbi tí skin àwọn èèyàn gbọ́dọ̀ dé lórí funfun yẹn. Tó bá ti kọjá ibi tó lè dé, kó bá kọjá tó bá padà ní accident tàbí kankan ṣe, wọ́n lè máa rìnran. Ó lè padà dípò máa mú àwọ̀ ní ẹran níbòmíì síbi ara yẹn. Kò sẹ́ni tó mọjọ́ ọ̀la. Ìdí tá a ṣe gbọ́dọ̀ ṣọ́ nǹkan tá a máa máa lò sí ara wa nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé pH level yẹn ó wà, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì.
Ẹ má bínú, pH level tẹ́ ń tẹnu mọ́ yẹn, kí ló túmọ̀ sí?
Ó túmọ̀ sí pé ibi tí ẹ lè táwọ̀ yẹn lè dé, tẹ́ lè bó dé, tí ò fi ní mú jàǹbá bá àwọ̀ yẹn. Ibi tí tẹ́ lè gbé àwọ̀ yẹn dé, ṣì dé, Ẹ̀hẹ́n, tí ò gbọ́dọ̀ kọjá bẹ̀.
tóyàn lè ṣí síta dé.
Tó bá ti kọjá bẹ̀, ó lè mú ewu míì dání lórí ọ̀rọ̀ ẹwà.
Mo ṣí bòròbòrò.
So àwọn tá a ṣe máa ń sọ fáwọn èèyàn pé tẹ́ bá máa lo nǹkan, ẹ lò nǹkan tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú nǹkan ìgbìn tá à ń pè ní organic. Lóòótọ́ àwọn míì ti ń lo ọ̀nà burú fi ṣe, ṣùgbọ́n la ṣe máa advice pé tẹ́ bá máa ṣe, ẹ bá ẹ go through ẹni tó jẹ́ tó ní òye, dermatologist nìyẹn, tó jẹ́ beauty consultant. Ó yàtọ̀ sí mo sáré wọ̀. Mo sáré wọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó fẹ́ jẹ lọ́ fi sáré wọ̀. Àlẹ́ mo ti wà nínú iṣẹ́ ẹwà yìí tó ti lọ 15 years. So mo dẹ̀ ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ nínú ẹ̀. So jẹ́ kí n mọ̀ wípé àwọn ọmọ sáré wọ̀ yẹn gangan ló ń ba iṣẹ́ náà jẹ́. So ẹni tẹ́ bá máa ṣe, tó bá ti di pé ó ti ń mú ewu bá skin yẹn, ewu ọjọ́ iwájú ni, kò ń ṣèsìn.
Mo like bẹ́ẹ̀ ṣe sọ gbólóhùn kan pé àwọn ọmọ sáré wọ̀. Ṣé mọ̀ pé àwọn ọmọ sáré wọ̀ yẹn náà, ó níbì kan náà táwọn náà ti sáré lọ kọ́. Bóyá bí ọ̀dọ̀ yín sìn, tán sáré wá kọ́ iṣẹ́ tó yẹ kó kọ́ ní oṣù 6 àbọ̀dún kan, tán sáré kọ́ lọ́sẹ̀ 2, wọ́n máa ń pè ní crash program.
Bóyá wọn kọ́ parí.
Níbi tí ewu yẹn ti ń wá gangan nìyẹn. At least ó kéré jù tó bá máa kọ́ lọ́dọ̀ tí wà wá lóṣù 6, because àwa ń run ẹ̀ bí school ni. Ó kéré jù wá lóṣù 6. O gbọ́dọ̀ lè mọ skin texture yàn, o gbọ́dọ̀ lè mọ irú skin type téèyàn ní, o gbọ́dọ̀ lè mere looking at ẹni yẹn gan, wà á lè kó tó di pé o gbé skin test gan lé, wà á ti mọ ewu tó wà lára ẹni yẹn àti nǹkan tó máa lò fún ẹni yẹn. So advantage ẹ̀ nìyẹn.
Àkíyèsí nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé tá bá ti ń ṣàjọ̀dún wa, a máa ń kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́.
Gbogbo àwa ọ̀gá aṣẹ́ táwọn ọmọ máa sáré wá, àwọn èèyàn kan máa sáré wá, ohun tó yẹ kán kọ́ fóṣù 6 tó máa fẹ́ kọ́.
Wọ́n ní oṣù kan ni mo fẹ́ lò.
Ẹlòmíì gan ọ̀sẹ̀ 2 wá gbọ́ 2 weeks program.
Mo fẹ́ jápa.
Ẹ ò
Ẹni tó jẹ́ pé fúnra rẹ̀ gan, brain ẹ̀ gan ò tí gbé nǹkan
Mo fẹ́ draft.
Kò tí ì gbé nǹkan ọ̀sẹ̀ kan.
ọ̀sẹ̀ ọ̀sẹ̀ oṣù kan gan yìí wà lórí nǹkan ẹ̀yọ̀ kan tẹ̀ nǹkan. Báwo lẹ ṣe fẹ́ bá ṣe ń tètè accumulate nǹkan, tá ṣe ń assimilate nǹkan, ó yàtọ̀ síra wa.
Ta ṣe ń tètè mọ dáadáa.
Mọ nǹkan, ó yàtọ̀ síra wa.
Ó yàtọ̀tọ̀ síra wọn. Ìyá wa náà wọ́n tún ń ṣàlàyé fún wa. À ń sọ̀rọ̀ nípa ilé, à ń sọ̀rọ̀ nípa pé kò sí ẹni tó wà láyé yìí tí ò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé, ilẹ̀, gbogbo ẹ̀.
Ilé ni gbogbo wa ń gbé.
Kò tún sẹ́ni tó wà láyé yìí náà tí ò ní ṣe pẹ̀lú ara, ìlera.
A ṣáà máa wò.
Ah, ìlera ara wa ni. Ṣé o mọ̀ pé tí ara ẹ̀ yìí bó ṣe wà yìí, tí ò bá ṣe tàbí tó bá ṣe yàmàyàmà, o ò ní lè jáde nílé. Ẹ̀hẹ́n.
O lè jáde, wá máa yẹ fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ó túmọ̀ sí pé ìlera ara wa ó ṣe pàtàkì pàtàkì. Ìyá wa náà dẹ̀ ti ń dá wa lẹ́kọ̀ọ́. Èmi ẹ ti ẹ̀ ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé káwọn èèyàn mọ bọ́n ṣe máa bó. Ṣé ó di dandan kán ṣà máa ṣí skin?
Kọ́ máa ṣí pH
Ìdí ta fi sọ wípé o lè glow out skin ẹ̀, tó bá tiẹ̀ máa mọ́ra, kó má kọjá ibi tí àwọ̀ yẹn lè dé.
Èèyàn lè glow out. Irú daddy wa tán jókòó ṣáà náà lè glow out skin wọn.
Wọ́n lè glow out.
Ìyẹn dúdú wọn kàn máa dán àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni glow out.
Yes.
Kò ṣe é pé kó yán fẹ́ ṣí dúdú yẹn kúrò.
Ẹ fún wa lọ́ṣẹ.
Kán pupa.
Ẹ fún wa lọ́ṣẹ tá a máa fi glow.
Bẹ́ẹ̀ la ṣe.
Irú èmi náà báyìí sí, mo tún lè dán jù báyìí lọ.
Ẹ máa glow out. Ẹ̀yin ti lo product wa rí, ẹ lè sọ nípa ẹ̀.
Ah, dáadáa, tested ni and confirm.
Àǹtí iṣẹ́ àgbà gbogbo ẹ̀ lọ́sẹ̀ tó lè ní ṣá. Ah, ẹ lé o. Opportunity èmi tẹ́ rí báyìí. Ẹ là mọ́lẹ̀.
Wọ́n là wọ́n ni wọ́n hán hán mi mú. Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ pé mi ò tí ì lo product wọn rí?
Ó pé ó sọ, wọ́n fi style sọ pé àyè tí lo product Ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń dán.
Èmi náà dán. Náà dán.
Bẹ́ẹ̀ ni, tested and confirm ní. Ẹ bàbá wa, ní agbègbè ibi tí iṣẹ́ tiyín tó wà, tí ẹ̀yin náà dẹ̀ sọ wípé àwọn èèyàn ń lo ayédèrú, wọ́n ń lo ayédèrú material láti kọ́lé, wọ́n ń lo ayédèrú Ants, hand tí mo mean, àwọn quack people láti kọ́lé.
Irin. Quack.
Kí lẹ wá rò pé a lè ṣe? Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé táwọn bá wá bá àwọn professional bíi tiyín báyìí, wọ́n á ní, "Ah, ó pọ̀, àwọn lè máa afford, lè afford ẹ̀ àti gbogbo ẹ̀." Kí lẹ rò pé wọ́n lè ṣe?
Yorùbá ní ọbẹ̀ tó dùn, owó ló pa.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Owó ló pa.
Bẹ́ẹ̀ ni.
If you want, tó bá fẹ́ nǹkan gidi, wàá sanwó ẹ̀.
Yes.
Lọ ralẹ̀ sí island.
Yes, now.
Ó máa wá máa wá bàbá Ṣukura káàkiri.
Ìwọ tó lówó tó fi ralẹ̀ millions of naira, ó fẹ́ sanwó engineer. It's not done anyway.
It's not done.
O ní láti sanwó, yeah.
Ni ọ̀rẹ́ mi sọ o, a kò dárúkọ.
Ọbẹ̀ tó dùn, o ní láti sanwó ẹ̀ náà.
Ṣe bàbá Ṣukura ó ti yé daddy Ṣukura náà.
Ó máa sanwó ẹ̀. Àkọ́dẹ́ ṣe pé professional náà wọ́n tó bẹ́ẹ̀ kó wọ́n kàn máa ń rò bẹ́ẹ̀ ni.
Kán tiẹ̀ tọ́ wò ná.
Wọ́n ní àwọn yẹn máa ń wọ́n já ìjà lọ pé bàbá Ṣukura ká bàbá Láìdé. Wọ́n bá wa kọ́lé.
Àlejò wa ti ń fi style sọ pé kò ṣe gbogbo ẹnjìníà lówó wọn wọ́n.
No.
Ó túmọ̀ sí pé irú àwọn báyìí, owó wọn ò wọ́n.
Gbogbo ìgbà kọ́ lówó wọn máa ń wọ́n.
Jẹ́ kó máa sọ̀rọ̀ wọn lọ, mo sáré yọ̀ yẹn ni kí n má bàa gbà.
Nígbà wọ́n ṣe pé wà ó wọ́n o, ẹ má sì mí gbọ́ o.
Ṣùgbọ́n kò ṣe gbogbo.
Ṣùgbọ́n kò wọ́n jù. Because tá a bá ṣe nǹkan tó dáa tó dẹ̀ wà pa, a máa gbowó náà.
Ok.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú bí àwa ń sìn, ẹ máa wave àwọn nǹkan kan fáwa, owó táwọn ò ní wọ́n jù.
Ẹ tá bá Ẹ tá bá débẹ̀ nù.
Àbáwọn èèyàn táwa bá mú wá.
Àwọn tá a bá mú wá náà, owó wọn gbọ́dọ̀ wọ́n.
Tá bá débẹ̀ nù, àwọn bá yẹn máa ṣe.
Tọ́n bá tẹ̀ sọ pé Kaftan Television làwọn ti ń tẹ̀lé yín bọ̀ o.
Ẹ̀hẹ́, a lè wo nǹkan ṣe. A máa fún wọn bonus, a lè máa ṣe nǹkan tá a máa fi tó máa fi wà.
Nítorí ọdún ló ti ń parí lọ yìí, gbogbo àwọn èèyàn náà ti ń rò pé àwọn náà fẹ́ lọ fi nǹkan kan lélẹ̀ láti tún mú nǹkan ṣe. Ó dà, ìyá wa, ní apá ọ̀dọ̀ tìyín, kí lẹ̀yin náà rí ṣe sí àwọn sáré wá, àwọn ẹbí lémidé nídìí dermatology, àbí kí lẹ̀ ń pè?
Nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé ẹni tó bá fẹ́ tú ara ṣe, kí wọ́n lọ síbi tí ọkàn wọn ti máa balẹ̀. Àtẹni tó bá ti owó tí èèyàn bá ń ṣe, tí èèyàn tún lọ ọdún 5, ọdún 10, ọdún 15, ẹ mọ̀ pé kò ṣe pé èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kó lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ti ní òye nípa iṣẹ́ yẹn fọdún tó ti pẹ́ ju ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọ̀ lọ.
Kan lọ sí báwo náà ṣe wá fẹ́ mọ̀?
Bí owó àwa báyìí ṣàwá ní experience.
Tí ẹ like yín.
Tó bá jẹ́ fún training náà ni.
Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire.
Akéré nídìí ẹ̀ náà, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa, a ti lé ní 500 tá a ti kọ́ lórí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Ọmọọṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ah.
A ti kọ́ tó wà lókè òkun, tó wà ní ẹ̀, káwa náà máa gbé nǹkan wa lárugẹ.
Superwoman.
Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tí a wà ń bíbà, a máa ní ká lọ ra èyí tó kó wọlé tó pọ̀. Àwọn tó dẹ̀ wà níta, wọ́n dẹ̀ wá ń ra tàwa tá wà nílé.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Ó túmọ̀ sí pé àwọn tó wà nílé gan, wọ́n wá ní òye, wọ́n ní wọ́n value nǹkan ta ní ju àwọn tó wà níta lọ. Mo ní ẹnìkan tó yẹ pé dókítà ní lókè òkun, ẹni tó bá ní làpálàpá, ọṣẹ repair soap mi ló máa ń rà tó máa fún wọn lọ́n, tó dẹ̀ ń ṣiṣẹ́ fún Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó dẹ̀ ń lò fún wọn lọ́n, tó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn.
Ìyẹn tún kí ọ làpálàpá.
Mélòó mélòó àwa tá wá ní táwa mọ̀ yìí. So ìdí tá a ṣe gbọ́dọ̀ Ọṣẹ dúdú ni.
Ọṣẹ repair soap yẹn dẹ̀ lélẹ̀, ọṣẹ Dúdú ni.
Dúdú ni, bí ká fosùn, ká foyin, ká fi afárá oyin, gbogbo ẹ̀ sínú ẹ̀, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó dẹ̀ ń kí ọ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan ìwà ara. So nǹkan tá a ní, tá a bá lè go padà sí nǹkan tá a ní gangan tá a fi ń ṣe, ó máa jẹ́ fún wa.
Káwọn òyìnbó tó wá jagbà lọ mọ́ wa lọ́wọ́.
Kódà àwọn tó ń travel gan, wọ́n padà ń rà lọ́wọ́ wa jà wá táwa ń lé lọ.
Wà nílé lọ.
So ìdí tá a ṣe gbọ́dọ̀ gbé nǹkan wa láyà jẹ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n yá kó gbogbo ẹ̀
Gbogbo ẹ̀ lọ. So mélòó mélòó ẹ̀yin táwa wà lárọ̀ọ́wọ́tó, tó jẹ́ pé a lè fọwọ́ kan mú nǹkan tá a fẹ́, jẹ́ pé àwọn tún máa sanwó pé a tún bá wọn send ẹ̀ sọ̀hún ni.
Wọ́n tún lè dash yín ní dọ́là gan.
Lágbára náà.
Bàbá wa, ní ìṣẹ́jú 2, ní tẹ̀yìn tí wà nídìí iṣẹ́ yìí, ó ti tó ìgbà wo?
I feel to be almost 14 years now.
A ti tó ọdún 14 tẹ́ ti wà nídìí real estate, à ń talé, à ń ralé, à ń talé, à ń ta, à ń ṣe construction káàkiri. Kí ni nǹkan tẹ́ ti àdójúkọ ẹyọ kan?
Ah, ó pọ̀ o.
Ẹ sì máa padà wá sọ yẹn ni. Ẹ kàn fún wa nìkan.
Pàápàá jùlọ àwọn ọmọ onílẹ̀. Tá a bá ń ṣiṣẹ́ site, most of the time, wọ́n máa ń disturb. Despite the fact pé government kan máa ń disturb wa mọ́, But still wọ́n sì máa ń wá. Ẹ bá fún wọn lólè ní, wọ́n á tún wá lọ́la. Ẹ bá fún wọn lọ́la, wọ́n á tún wá lọ́túnla.
Ẹ máa bọ̀ wá.
Táwọn kan wá ní No, ah, àwọn ìdí bàbá Kazeem nù o.
Ẹ máa bọ̀ wá ilé tẹ́jú. Náà lọ yẹn.
Ọ̀kan wa.
Àwọn bàbá Kazeem àti bàbá Ṣúkúrà.
Àwọn kan á tún wá, gbowó wá ní à irọ́ o, ọ̀dọ̀ àwọn bàbá Kazeem lẹ fún lánàá. Àwa bàbá Kìndé lè ní.
Bàbá Ṣúkúrà lélẹ̀.
Bàbá Ṣúkúrà lè ní, kí ló ń ṣẹlẹ̀ gan? Àwọn mìíràn la fẹ́ fún lówó. So those are the things tó ń jẹ́ bí ìpèníjà fún wa nínú iṣẹ́ tó yẹ kí most of the time wọ́n máa ń disturb wa. Táwọn ò bá sí site, táwọn ọmọọṣẹ́ bá wà ní site, wọ́n lè ti gate ọ̀kan náà, wọ́n kan lé wọn kó site, which is very very wrong.
Lágbáyé ṣe lajú yìí.
Yes, wọ́n ṣe lẹ́kọ̀ọ́ yìí náà, everywhere, yeah, wọ́n ṣe. So ẹyọ kan nìyẹn, bó sì pọ̀ bọ̀ ẹja fílẹ̀ lẹ́yọ kan.
Ṣé ẹ máa padà wá? Ẹ ṣèlérí.
A máa padà wá wá sọ Kò sí wàhálà.
Ẹ ṣèlérí. Ipẹ̀ máa padà wá.
Kò sí wàhálà, máa wá.
A máa wá sọ̀rọ̀ nípa real estate gangan gangan gangan.
Gangan, Yes.
Látòkè dé sàlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Lẹ́kùnrẹ́rẹ́. Yeah.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́. Ìyá wa, ẹ̀yin náà ẹ bá mi sọ àdójúkọ kan tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ yín yìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, àdójúkọ tá à ń rí làwọn sáré wọ̀ yìí o. Bàbá lè tanra wa jẹ, ó tún jẹ́ káwọn èèyàn máa wò wípé ṣáwọn lè lọ organic báyìí. So nǹkan tẹ́mi rí ń bẹ̀ ni pé
Ẹ kí ni sáré wọ̀ ń ṣe?
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní òye iṣẹ́ yẹn délẹ̀ délẹ̀.
Ok, wọ́n wá ti ṣe kinní fáwọn èèyàn, á ti bà wọ́n lára jẹ́.
Àwa padà wá di pé wọ́n máa ṣe máa sáré wá sọ́dọ̀ wa, táwa ṣe nǹkan tó yẹ kí wọ́n kọ́ ṣe, àìṣe máa tún ṣe. So ìdojúkọ tèmi rí ń bẹ̀ nìyẹn nísìn àti iná, àwọn méjì ta Bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ ṣèwé ń sìn, á nídìí iná.
Ẹ máa ń lo náà fi ṣiṣẹ́.
Ok, tó
Tó bá fẹ́ ṣe production, á nídìí iná.
Wọ́n dẹ̀ máa ń pa náà jọba.
A nídìí iná fún production wa. A nídìí iná láti ṣe gbogbo nǹkan tá a fi ṣiṣẹ́ wa.
Petrol dẹ̀ ti wọ́n.
Gbogbo ẹ̀ náà ti gbówó lórí ìsìn.
Owó iṣẹ́ yín ti gara ju ti tẹ́lẹ̀ lọ lọ.
Gbogbo wa náà kò sẹ́ni tó máa níṣẹ́ òwò gara sí tẹ́lẹ̀.
Wọ́n yà ní ìṣòro táwọn ní.
Bẹ́ẹ̀ ni.
Torí táwọn kọ́sọ́mà bá pè lọ, "Ah, owó orí àwọn tẹ́ polówó Kaftan yẹn." Wọ́n ti sọ díẹ̀ sílẹ̀.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ lọ́tún àti lósì.
Àmín, àṣẹ.
Nítorí pé ẹ ti ẹ̀ fojú pa wá rẹ́, ó dẹ̀ yẹ ká gé àkàrà òyìnbó wa. Ṣé bàbá wa ní kó bá wa, kó bá, ṣé ọ̀bẹ wà ńbẹ̀?
Bẹ́ẹ̀ni. Ọ̀bẹ wà ńbẹ̀.
Bá wa kí ọ̀bẹ bọ̀ lọ́wọ́ ìsàlẹ̀.
Ọ̀bẹ wà ńbẹ̀.
Ẹ̀hẹ́n. Kí bàbá wa, kí àti àlejò wa ká jọ gé àkàrà òyìnbó ọdún kẹta ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ó yá, bàbá wa, ẹ̀yin kẹ́ bá wa nawọ́ sí, ẹ bá wa nawọ́ ayọ̀ sí.
Ṣé á dìde ni àbí ká jókòó?
Ẹ ti bẹ́ẹ̀ ṣe ti wà yẹn náà ti dá. Ó yá, ẹ̀yin náà ẹ mọ́wọ́ sí.
Ó yá.
Ẹ dà, a máa ṣe ìjíròrò òwúrọ̀.
Màá wá gé tá a bá ti ṣe bẹ́ẹ̀.
Ẹ ó yá, ìjíròrò òwúrọ̀. Ẹ ṣé àdúpẹ́.
Congratulations.
Thank you so very much. Ẹ o, nítorí pé àwa náà pé ẹ̀yin náà jẹ́ wa. Ẹ bá wa, ẹ bá mi nawọ́ eléyìí fún wa.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé àdúpẹ́.
Ilé-iṣẹ́ yóò ní jóná.
Àmín.
Ọwọ́ yẹn á máa ròkè o.
Àmín, àmín, àmín. Ìyá wa, ẹ̀yin náà ẹ kú rìn, ẹ kú dìde.
Ṣé o, ilé-iṣẹ́ yóò ní jóná.
Ìfẹ́ wa o.
Ẹ kú ìfẹ́ wa.
Ẹ ń ṣe jù yín lọ o.
Àmín.
Ò ní fẹ́ lómi ṣe yín.
Àmín o.
Níwòye àmọ̀dún máa jù báyìí lọ.
Ìwòye àmọ̀dún táwa tún ti pe bàbá wa, wọ́n kàn náwó ẹ̀ sí wa ní visa Amẹ́ríkà.
Gẹ́gẹ́. Visa ni.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀.
Amẹ́ríkà, ó yá, ẹ lọ ṣeré ọ̀sẹ̀ méjì méjì.
Oṣù mẹ́ta mẹ́ta.
Tàbí tí wọ́n bá dẹ̀ mú visa wa, wọ́n á mú kọ́kọ́rọ́ wá fún wa. Ó possible, ṣé kò possible ni? Ṣé kò possible ni?
Kí ló dé?
Ní latest visa tó wà sí
Hey.
A máa sọ lẹ́yìn ètò.
Wọ́n ní ká sọ kí má bàa fi tì wọ́n lọ́rùn, wọ́n la máa sọ lẹ́yìn. Ní latest visa kí wọ́n la máa sọ lẹ́yìn.
Ó dáa.
Kí má ní ẹ ti promise mi lójú gbogbo kámẹ́rà o.
Ẹ bí a ṣe ń dágbére náà, jẹ́ ká fún bàbá wa ní, torí àwọn jẹ́ ọkùnrin láàrin wa. Ẹ kàn sọ nǹkan ẹyọ kan tẹ́ mọ̀ nípa ètò ìjíròrò òwúrọ̀ fáwọn ará ilé ká máa fi yẹn náà dágbére.
Ètò ìjíròrò òwúrọ̀ ó jẹ́ ètò tó jẹ́ pé ó ń gbé àṣà Yorùbá ga gan. Yorùbá dẹ̀ láṣà gan.
Bẹ́ẹ̀ni.
Yorùbá láṣà o. Èmi dẹ̀ inú mi dùn tí bá ti ń wà láwùjọ Yorùbá, ọmọ Yorùbá gidi ni mí.
Ah, a ti rí i.
Mo dẹ̀ fẹ́ràn èdè Yorùbá gan.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́lù yẹn lẹ́ẹ̀kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò.
Gidi. Mo gbọ́lù, mo gbọ́rin, mo gbọ́ gbogbo ẹ̀. Àwọn Ògbómọ̀ṣọ́ tí ò bá like àṣà Yorùbá, ó sọ nǹkan nù.
Olúwa ṣeun. Ó sọ lẹ́nu, ó sàpò ìyàpọ̀.
Ọlọ́run So gẹ́gẹ́ bí ètò tí mo fẹ́ràn ẹ̀ gan, inú mi dùn.
Anytime tí bá ti pè mí, inú mi máa láti wá because nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ń fi ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ ni. Alágbára Ọlọ́run kò ní rẹ̀ yín.
Àmín.
Òkè òkè lẹ máa máa lọ.
Àmín.
Thank you so much.
Ẹ ṣe àdópẹ́. Kí dúpọ́ pọ̀ sókè òun náà ní ọbẹ̀ oge ẹ̀ tá a bá tún máa pàdé láàárọ̀ ayẹyẹ àjọ̀dún ọdún kẹta wa ó sì ń tẹ̀síwájú pẹ̀lú àwọn àlejò pàtàkì tó tún tó gbangba sùn lọ yẹ́ mi lájọ máa pàdé.
Àwọn bọ̀rọ̀ kìíní.
Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́.
Yétúndé Adéyẹmọ Ayọ̀délé lórúkọ tèmi, ká fi ọ̀tá pàdé.
Ó yẹ bá a gbélù sókè ká sọ di méjì ìṣẹ́jú 2. Oh, single, single, praise the Lord. Ẹ bá wa sọ̀dí wùkẹ̀wùkẹ̀. Ẹ bá wa gbé gbá ọpẹ́ wa o. Bẹ́ẹ̀ ni, happy birthday to Ìjíròrò Òwúrọ̀. Ẹ̀hẹ́n. Ó yá, ẹ jẹ́ ká jọ juwọ́ o, ó yá náà. Ẹ bá a juwọ́. Ètò Ìjíròrò Òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi lè kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò Ìjíròrò Òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television yẹn mọ́ o.
Ìjíròrò Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò bẹ́ o.
Ẹ máa wo Kaftan.